Torí ẹ̀ mo ṣe máa ti fi kọ́ yá ní kọ́mbọ̀dù lé rẹ̀.
Ok, màá polówó lórí rédíò ni.
Bẹ́ẹ̀ni.
Èyí ládùúgbò Sinmi lólúwa l'Adó Èkìtì káyà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń rán fàgìrì níbẹ̀ o.
Ọjọ́ màá sílẹ̀ rẹ̀. Mo jòkó tó ṣe rẹ̀. Bí mo ṣe rẹ̀ kú. Wẹ̀rẹ̀ kẹ́tẹ́.
Irú ọmọ wo wá rèé torí Ọlọ́run? Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Mo ṣe àkí ọkọ orí rẹ̀ kó ti kó sílẹ̀ tuntun. Torí ẹ̀ mo ṣe máa síbẹ̀ ó rẹ̀ ẹ́ o.
Principal, bí mo ṣe wà yẹn, kété furniture tó wà lórí ẹ̀rọ pátápátá porogodo porogodo ni mo fẹ́ change níléeṣẹ́ Alabama Finest Furniture.
Tí ọdún kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Èyí ti kéré o. Gbà yí ọ̀lẹ́. Ohun àyèyẹ mẹ́rẹ́gẹ́dẹ́ ó ti lulẹ̀.
Principal, mo mọ̀ wí sí ibẹ̀ jagidi.
Mo wí sí iṣẹ́. Mo fẹ́ bè. Mo wí sí.
Iye wardrobe.
Sọ́ọ̀rì rẹ̀.
Ìjàre ọ̀gá, èlú sẹ́yìn. Èlú sẹ́yìn.
Ó ṣì
Ee o, wọ́n bọ́ kàṣẹ bẹ́ẹ̀. Èyí màá sórí. Èyí náà, màá tó sẹ́yìn.
Èèmọ̀ wọ́ọ̀rì anímọ́tọ̀ nílé iṣẹ́ ra kọ́ bá nìyàn kẹ́rù délé.
Mo wí sí i. Kí bá gbé iṣẹ́ ibẹ̀ ọ̀rọ̀ ọ̀nà òṣèlú láhọ̀. Ọdún
Ìjàre mọ̀ bínú o, mi à sọ rárá àbí?
Àtọ̀.
Mi à sọ ó.
Alabama ẹ̀ sọ lọ. Ẹ̀ sọ lọ.
Ìjọ́kíjọ́ ìgbà tí fẹ́ ra furniture.
Kàá sí Alabama Finest Furniture.
Sinmi lólúwa,
Adó Èkìtì.
Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo dúpẹ́. Hallelujah. Hallelujah. Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo wá ṣọpẹ́. Hallelujah. Hallelujah. Orí burúkú kì í ṣe tèmi o, mo dúpẹ́.